My baby like you, my baby dancer. So when it comes, my baby dancer. I was spending money, my baby dancer. We go fly go round the world. Elizabeth, she know me, she know me. Lord said she know me, ah, she know me. Your mama said she know me, she know me. Everybody there know me. They know me. Èmi lẹni bàbá láyé, èmi lẹni ọmọ ọlọ́pẹ́. Ẹja ayé lọ, ayé lọ, wọ́n ti sanwó mi. Èmi lẹni bàbá láyé, èmi lẹni ọmọ ọlọ́pẹ́. I will give you good care, baby. Ọjọ́ tẹ̀mí wọ́n ti wọ́n. Everything is in order. Look into my eyes, I'm in love. I will cry, I will give, I submit my life. You got what I want, baby. Elizabeth, she know me, she know me. Lord said she know me, ah, she know me. Your mama said she know me.
Mo notice lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ìṣe ló kàn mọ́ máa ká gọ́gọ́ kiri gbogbo ilé. O wà happy, wà á fọwọ́ lẹ́rọ̀, wà á máa ronú. Ìgbà míì gan wà á máa dá sọ̀rọ̀. Mi ń like ẹ o. Wọ́n mọ̀ pé mi ń like máa rí ẹ ní state. Ó máa ń kó ìbànújẹ́ ọkàn bá mi ni. Hey baby, just try and be happy for me, please.
Darling, o lè understand. O lè understand. Èmi Yomi cash money. Mo wá ń padà di Yomi no money. Àwọn ibi tí mi ń rìn sí tẹ́lẹ̀, mo ò láǹfààní láti lè rìn débẹ̀ mọ́ torí pé kò sówó lọ́wọ́ mi. Gbogbo àwọn clubs tí mo máa ń wọ̀, mo ò lè wọ̀ ọbẹ̀ mọ́. Àwọn ọmọ tí mo kọ́ ń ṣẹ́ tí ò tó mi, àwọn ló máa ń bùgá mi. Owó ni fine boy, téèyàn bá ti lówó lọ́wọ́, òkú lèèyàn. Kò yẹ ẹni, kò sí tí mi ṣe ní ronú, kò sí tínú mi ṣe máa dùn, kò sí tí mo ṣe máa rántí irú nǹkan bẹ́ẹ̀ tí mo máa get ara mi. Oh, ìwọ náà imagine sìn tó bá ń kúrò mi sí, mo láǹfààní àti lè tọwọ́ bàpò kí n sọ pé mo fẹ́ fún ẹ ní pé gbà ₦20,000 lélẹ̀, tí ẹ gba ₦50,000 kó kàn fi gbé cab.
Ṣé mo complain fún ẹ ní, Yomi? Hey my love, ṣé mo sọ fún ẹ pé ó ní bó ṣe rí lára mi ni? Mi complain fún ẹ náà, ọkọ mi. After ọgbà tó wà, àjìjọ ń ná ni, àjìjọ ń jẹ ni. Nígbà tí ó dẹ̀ sí iná, at least àfaradà. Èmi dẹ̀ mọ̀ pé it's just for a while. Eh? Very soon ọkọ mi wá hit owó gidi, Ọlọ́run ọba ń gbọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, be happy for my sake. Eh?
Darling, thank you so much. Mo really appreciate ẹ gan. Kò ń ṣe gbogbo obìnrin ló máa ń ronú tí wọ́n ṣe ń ronú yìí. Àìmọye obìnrin míì tó yẹ pé tí ò bá ti sówó lọ́wọ́ bọ̀bọ́ mọ́, bèbí máa kánlẹ̀, ó máa máa lọ́n tiẹ̀ ni.
Ó ti tó, ó ti tó, ṣe gbé ẹ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Èwo làbọ̀rọ̀ máa dúpẹ́ lọ́wọ́ mi. So anyway.
Ẹ káàsán, bọ́dá Yomi.
Ìyá, ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀?
Èmi ni, èmi Bùnmi, àbúrò àǹtí Tẹ́niọlá.
Ó Bùnmi, báwo ni?
Mo wà okay sir. Ẹ jọ̀ọ́, ṣé àǹtí mi wà lọ́dọ̀ yín?
Ah, ó wà lọ́dọ̀ mi, hold on fún your sister.
Àbúrò mi.
Yeah, Bùnmi.
Hello.
Hello, àǹtí mi.
Bùnmi, kí ló ń pè ọkọ mi fún? Kò lè ní dáa fún ẹ. Ayé ẹ̀ máa bàjẹ́ ilé ní Ọlọ́run ọba ń gbọ́. Jẹ́ kí délé kí bẹ́ẹ̀ wàá pòun ara ẹ̀. Àní mo ní òní ṣàǹfààní. Wọ́n bá wọrí o, jẹ́ kí mi délé náà wàá gbà.
Kí ló máa ń ṣàǹtí mi? Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni pé kí n pọkọ wọn kí n lè bá wọn sọ̀rọ̀? Ah, ó ga o.
Kí ló ṣẹlẹ̀ náà?
Náà kò sí anything, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní láti délé, ó ní nǹkan tí mo fẹ́ sáré resolve.
Ẹ dákun, wèrè wo ló bẹ̀rẹ̀? Wèrè wo ló ń gbá géètì yìí náà? Wèrè wo ló ń gbá géètì báwọn náà? Wèrè wo nu? Kí sí géètì, ṣé bàbá yín ló ṣe géètì sí ìbátan bẹ̀rẹ̀ sí géètì gbàgbàgbà?
Níbo ló gbà lọ́sẹ̀ kan tí mo wá gate?
Ẹ bí mo ṣe lọ náà ni mò ń gbọ́ tí wọ́n gbá géètì, àti pé mi ò tẹ̀ wá mọ̀ pé ìlẹ̀ padà wá bẹ̀. Wèrè lẹ́ni tó kọ́ gbá géètì lẹ́ẹ̀kan ṣe ló gbá géètì bí ìgbà tí wèrè gbá géètì gbàgbàgbà láìsí lọ́gbà ẹ̀wọ̀n.
Are you alright? Mo sọ fún yín sí pé mi mò ń gbá kẹtọ sílẹ̀ ní ẹ̀yà wèrè. Ah ah. Ó ń sinmi ṣá.
Rárá.
Wọ́n ṣépè fún ẹ ṣá.
Rárá.
Oh, definitely nǹkan wà lára ẹ̀.
Ẹ mi ò disagree torí mo rò bẹ́ẹ̀.
Ẹ mo wà point. O ní láti argue. Definitely o wà alright, ó sick gan.
Ẹ mi tiẹ̀ sọ pé mi náà sí on point. Nǹkan tèmi sọ ni pé sẹ́yìn tó kọ́ gbá géètì lẹ́ẹ̀kan, ó gbà bí wèrè ní sẹ́ẹ̀.
You shut up your mouth. O gọ̀gàn ṣá. O tún repeat ẹ̀. Definitely ìwọ ni wèrè. Bàbá ẹ ni wèrè. Ìyá ẹ ni wèrè. Àbúrò ẹ wèrè. Ẹ̀gbọ́n ẹ wèrè. Ṣé pọ́nrípọ́nrí yàrá ṣàbàbàlàbà bẹ́ẹ̀ pátápátá, gbogbo ìdílé yín láti kékeré dé àgbà, gbogbo yín pátápátá ni wèrè.
Ah, ẹ kí la gbé, kí lẹ jù? Ẹ dákun, mo ní kẹ́ ẹ má bínú. Ṣé nítorí pé mo ẹ rí má bínú náà lẹ wá ṣe documentary pè fún gbogbo mọ̀lẹ́bí wa báyìí? Tí mo ti bẹ̀ yín kì í ti pé ẹ̀yin ni mò ń bá wí. Mo ní ẹni tó kọ́kọ́ gbá géètì lẹ́ẹ̀kan, ó gbà bí wèrè gbàgbàgbàgbà, kó sì pé ẹ̀yin ni mò ń bá wí.
Gbogbo ẹnu sọ̀hún. Ọkọlà játijàti. Olóòórùn onídọ̀tí. Ugly duckling.
Ẹ̀yin kọ́ mo bá wí. Mo ní ẹni tó kọ́kọ́ gbá géètì, ó gbà bí wèrè ni mo sọ mí sọ.
Ṣé tí wọ́n repeat ara ẹni?
Mi repeat ara mi mo ní.
Wọ́n anyway, àbọ̀ wa bá ní tiẹ̀, ṣùgbọ́n ẹ rí ìran wò nulẹ̀, ẹ tí mọ̀ kankan.
Ẹ ṣe èébú ni pé ẹ máa gbà mí torí ọ̀lọ́? Ṣé mo èébú ni mo bú yín ni? Ẹ̀yin kọ́ ni mo bú. Alẹ́ ni tó kọ́kọ́ gbá géètì, ó gbà bí wèrè bẹ́ẹ̀ nínú bá ṣe wèrè yóò ṣe máa gbá géètì bẹ́ẹ̀ gbàgbàgbàgbà. Ẹ̀yin kọ́ ni mo bá wí.
Mo gbé Òkèlè, ṣọ́ọ̀ṣì sọ̀rọ̀ ni.
Ṣé èmi ẹ̀yin kọ́ ni mo bá wí? Olóúnjẹ lèmi bá wí o.
Wọ́n ti ẹ̀ bí ẹ̀dá kò sọ̀rọ̀. Bùnmi! Bùnmi! Bùnmi!
Sister mi, kí ló ń ṣe tẹ́ ṣe ń pariwo orúkọ mi báyìí? Bẹ́ẹ̀ náà ni mo pè yín lórí fóònù tẹ́ já fóònù mọ́ mi létí.
Sórí ẹ pé ṣá. Bùnmi, kí ló tó ṣe ń pe ọkọ mi lẹ́yìn? Ẹ́ ó ti bẹ̀rẹ̀ sí máa pe ọkọ mi lẹ́yìn mi àbí fẹ́ gba ọkọ lọ́wọ́ mi? Wo, I'm going to kill you today.
Sister mi, ṣebí mummy ló ní pé kí n lọ sanwó NEPA. Mo dẹ̀ ń wá NEPA bill kiri, mi ò rí. Mo dẹ̀ rántí pé ọwọ́ yín ni mo ti relax. Torí ẹ̀ ni mo ṣe ń pe nọ́mbà yín, nọ́mbà yín ò dẹ̀ lọ. Mo dẹ̀ wọ́n pé kò sí bí méjì tẹ́ máa lọ, ọ̀dọ̀ bọ̀dá Ayọ̀mí lẹ máa wà. Torí ẹ̀ ni mo yẹ pé nọ́mbà wọn náà pé màá lè bá yín sọ̀rọ̀.
Okay. Bùnmi, èmi ló ń pass polite insult sí àbí? Mi ò níṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn àbí? Ẹ́ mi ò níṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣóṣọ́pọ̀ wà okay. Ṣóṣọ́pọ̀ ò ṣàwèrè. Ṣóṣọ́pọ̀ wà alright.
Ẹ wo, ẹ wò, sister mi, mi ò insult yín, but ẹ bá fi pé bí wọ́n pé mò ń pass polite insult sí yín, ó kó dẹ̀ kù sí yín lọ́wọ́.
Will you come back here?
I got love in Miami. She know me, she know me.
Ṣé etí inú ẹ̀ ó fọmọ tìta ní àbí ọkọ ni mo bá sọ̀rọ̀ ni? Sọ fún mi, kí ni ìṣòro ẹ gangan nínú ilé yìí náà? Ẹ kí ni tó kọlu ẹ gan? O mú ọmọ wà náà nínú ọ̀kúnà kalẹ̀ báyìí fún mi. What exactly is your problem?
Ẹ ṣé wọ́n ti fi ògógóró, ṣé wọ́n ti fi ra igbó fún ẹmu ni ló dẹ̀ lórí tó jẹ́ kó mọ nǹkan tó ń ṣe?
Ọmọ mi ò mú gbó o. Ọmọ yìí lack home training. Kò ní respect pàápàá. Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́, mi ò ń ṣẹgbẹ́ ẹ̀. Ó ti máa ń rí mi fi jù nulẹ̀, mo dẹ̀ nígbà fún.
Definitely wọ́n fúnra rẹ̀ ò gbẹ̀kọ́. Ò gbẹ̀kọ́ ni. Wọ́n ṣe mi ò ti kọ́ ọmọ, ṣé bí wọ́n là kọ́kọ́ bí mi àbí? Ẹ̀hẹ́n, nígbà tí mi ò ti kọ́ ẹ, sọ báwo ló ń ṣe fẹ́ lẹ́kọ̀ọ́? N tó máa kọ́ ẹ lára gan ṣe ni mi ò mọ̀. Kí ló ṣayé tó ẹ pé kìkì dá kọ́ra ṣá, àfi kò ṣá máa kọ́ra ṣá bí ajé ẹlẹ́kùkú? Kí ló ṣe é gan? Kò tán nídìí ìwọ náà. My role model, she's my big sister, she's my world, she's my life, she's my everything. Ṣebí your everything nìyẹn sin àbí? Àbí your everything kọ́ mi yẹn? Ọ̀ bí ara ẹ̀ o. Wá jẹ́ kí n sọ kíní kan fún ẹ tẹ́ni. From henceforth, and I mean from this second, jẹ́ kó jẹ́ àkọ́kọ́ àti ìgbẹ̀yìn tí mo máa rí ọwọ́ ẹ̀ ní ara ọmọ mi.
Ìwọ dìde, kò ní ṣe nínú ilé.
Ok, mọ́mì. So nǹkan tẹ̀sán fún mi sì ni pé Bùnmi nìkan lọmọ yín nulẹ̀ yìí àbí? Ó dáa, kò sí wàhálà. Ẹ gbóòórùn mi nulẹ̀.
Èmi ló ń bá wí yẹn àbí? Ṣé bẹ́ẹ̀ mi ló ń bá wí yẹn tẹ́ni? Ẹgbà tó fi nọ́kù ṣó ti sọnù ni? Lọ mú mi tó bá tọ́jú ẹ̀ sí, kó wá mú ata kó dà sí omi, kó dá mi dọ̀bálẹ̀, kó bá aṣọ lára mi, kó wá fi ata àti omi, kó gbẹ̀ta mi báyìí, kó wá tó ẹgbà sí mi lára. Èmi ló ń sọ yẹn fún àbí?
Nǹkan tí mo kàn sọ ni pé mọ́mì, Bùnmi ó yẹ kẹ́ bá sọ̀rọ̀ ní now. Ẹ tẹ̀lé máa ẹ bá tẹ̀ máa bá mi wí, ẹ máa bá mi wí níwájú Bùnmi, kò proper now. It's not proper.
Ẹgbẹ̀gbọ́ ẹ̀ ni mo jẹ́.
Òkè orí mi ò pé ló sọ fún mi yẹn o. Èmi tí wọ́n sọ fún ní ojú mi wípé èmi ò kọ́ ọmọ, definitely ó sọ fún mi pé mi náà lẹ́kọ̀ọ́. Ṣé bí tí wọ́n bá ní ló máa fún ọmọ àbí? Sórí tí n bá bú ẹ níbi tí sórí tí n bá bú ẹ níbi tó ayé ṣé o sọ fún mi pé mi lẹ́kọ̀ọ́ ni àbí?
Mi rárá mọ̀, mi sọ bẹ́ẹ̀, mo kàn sọ pé.
Ó sọ pé kí ni?
Mi sọ anything.
Ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀.
No, mommy, mi sọ anything mọ́ náà. I didn't say anything. Mommy, mi sọ̀rọ̀. Mi sọ̀rọ̀, I'm mute. Oh, see. It's okay.
Àjọ gbígbẹ́ rí kanú nílé mi.
It's okay, kò sí wàhálà. Ẹ fẹ́ nà mí fún bòmí inú ilé yàbí. Ẹ gbà. Ẹ ó ṣe gan.
Àǹtí, ẹ jẹ́ ń tẹ̀lé yín lọ. Ṣé máa pàtọ́jọ́ lẹ ti promise me?
Lóòótọ́ mo mọ̀ pé mi mo promise ẹ, bó sórí o ò lè tẹ̀lé mi lénìí, ọ̀nà mi pọ̀. Má worry, a máa mú another day ṣùgbọ́n.
Ẹ jẹ́ ń tẹ̀lé yín.
Bí báàgì mi fún mi jẹ́ máa lọ, má worry, a máa mú another.
Jẹ́ kí n tẹ̀lé yín.
Ṣé bí mi ni mo promise ẹ?
Àǹtí, ẹ ká sọ.
Ẹ ká sọ.
But àǹtí ẹlẹ́wà gan-an wẹ́ ojú òní rẹ̀ wà lóde kó má pèsè sí. Àǹtí, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ́jọ́ rẹ̀ yín, ẹ jọ̀ọ́ tó lọ, ṣé mo lè lágo yín lọ?
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Kápítà ni mi.
Kò dẹ̀ ní da fún àwọn tó ti ara wọn jáde. Ẹ kí ló há ẹ lẹ́nu? Bí n pé wàá gbà mí. Òṣì orí burúkú ló wà ń tà ń sìn yìí o. Ṣé wàá rí àwọn boys tó wà ń gbòòrò sí? Wọn ò tiẹ̀ ní respect rárá àti rárá, wọn ò rójú, wọn ò ní anything, wọn ò ní làákàyè. Wọn kàn máa ń kọjá àyè wọn ni. Ìwọ máa wo orí ilé. Wo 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 ẹ dáadáa látòkè désàlẹ̀ jọ nítorí Ọlọ́run, mọ́tò wo ló park síta tó fẹ́ fi tó sí mi? Àbí èló gan ló wà lápò ẹ̀ tó fi pé ó yẹ kó la ẹnu ẹ tó ń rùn, ẹnu ẹ tó ń yàn tí yẹn, ó yẹ kó là kó fi bá mi sọ̀rọ̀? Oh, so nítorí pé o ti sanwó ọtí wá ń sìn, o ti believe pé o ti ọmọkùnrin ní ẹnìyẹn, nítorí o sanwó malt lásán lásán, ìlú ń ta malt, jọ̀ nítorí Ọlọ́run sọ fún mi. O wá believe pé o lè lanu, o lè máa sọ̀rọ̀ sí mi, gbogbo mi látòkè dé sálẹ̀. Ṣé mi àti ẹ wà nù sàkówò ni? Owó tẹ́ kó fi jẹ̀ wá ń lé, ó wá fi sanwó malt wa. Owó tẹ́ kó fi bọ́ àwọn wretched family ẹ gbọ́nà, ṣó ní ìyáálé ni ẹ ìyá ẹ̀rọ ẹ̀kọ́ lọ́ máa ṣe wọ nuisance.
Àǹtí, ẹ má dá wọn lóhùn, but uncle, ẹ fọ́ nìgan ṣá o. Ṣé inú ò rí ẹni tẹ́ kẹnu sí ni? Ṣé àti wọn jọ wà nù category kan ni?
Ó yà mí lẹ́nu fún ọ. Ṣé ò ní ìyáálé ni?
Àǹtí, ẹ já máa lọ jàre.
Ó yẹ kó ló máa ṣe ìyá ẹ̀ lé ni. Stupid idiot tó máa kó bá lọkùnrin.
So when you dance, my baby dancer. I was paying money, my baby dancer. We go fly go round the world. Anytime that she know me, she know me. Lord talk say she know
Kí ló ń ṣe?
Rárá, kò sí kan.
Àìsè. Ṣé ìdí tó yìí fẹ́ mú mi wá sílé ẹ̀ nìyẹn? Torí pé face me and face you ló ń gbé. Ah ah, ṣe báwọn kan ló ń gbé ní abẹ́ bridge, àwọn kan ló dẹ̀ ń rìn títí kiri tí wọ́n ò rí ibi tó máa sùn sí. But still náà wọ́n ní hope pé àwọn máa live tẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Ah ah.
But mo jóná, ṣé òun ṣe yẹ̀yẹ́ mi ni? But mo mú wọn tó ṣẹlẹ̀ ni pé ó lè jọ́ tó lọ gbà mí bó ṣe bá mi. Má wò ó torí pé mo gbé mi báyìí, gbà mí bó ṣe rí mi.
Túnjí, ṣoré mi tó ń rí yìí. I don't love because of material things. And trust me, the love I have for you is a genuine one. Mo love ẹni, mi ò fẹ́ torí pé bóyá pé nǹkan tó ní àbí nǹkan tó ní. And látìgbà tí mo ti pàdé ẹ̀, mo ti ní ní ọkàn pé mi ò ní ever cheat on you because ọkùnrin dáadáa ni ẹ́, ó fìfẹ́ wọ̀n sí mi. So why tí mo ṣe máa betray love ẹ sí mi? No, àfi tó bá jẹ́ pé ìwọ ló wà rò lọ́kàn ẹ pé bí o fẹ́ fi mí sílẹ̀.
Ok, tó bá jẹ́ ẹ̀ mú. But máa wò pé torí pé mo ti máa wá sí bíbá ilé mi kó wá sọ pé torí ẹ̀ ò ní ṣe mọ́ ọ.
Shh, ah ah, Túnjí, stop. Okay, mo promise ẹ pé mi ò ní ever fi ẹ́ sílẹ̀ títí láéláé. Àfi tí ìwọ bá rò pé mo deserve ẹ, pé o fẹ́ fi mí lẹ́nu kan lókù.
Èmi bíbó òfin ẹlẹ́bi ti báwo. Kò sí nǹkan tí gùn mi ṣe tó fàárọ̀ jù. Èmi ní sẹ́yìn pé wọ́n tèmi tòótọ́. Tó bá ló ti ó ti yá.
Ah, àǹtí mi, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀.
Ẹ báwọn. Ta lẹ́ni?
Ah, Ọlátúnjí ni boyfriend mi.
Boyfriend ẹ. Ẹ ǹlẹ́ o bọ̀dá. Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe?
Ah, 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 ah. Tẹ́niọlá, ó wọlé, ó bá àlejò, dẹ̀ ń béèrè embarrassment question yẹn lọ́wọ́ ẹ̀. Àbàìsàn fẹ́. Má dá lóhùn tí ẹ jàre, Ọlátúnjí. Pẹ̀lẹ́, kú jókòó.
Mọ́mì, ẹ wo, ẹ jẹ́ ká béèrè o. Ẹ jẹ́ ń béèrè dáadáa torí bí bọ̀bọ̀ yìí ṣe wà yìí, mò ń suspect ẹ̀. Ṣé fẹ́ kọ́ ọmọ yín lọ gbé criminal wálé ni? Àbí ṣe rí pé bó ṣe wò, bó ṣe ń wò pàkópàkó yìí, definitely thug ni bọ̀bọ̀ yìí máa jẹ́. Area boy lè máa jẹ́ náà, rí bó ṣe rí ni. Àwọn wí tá ẹ̀gbẹ́ nǹkan tó kó sí ẹgbẹ́ gbogbo combination lórí burúkú tó kó sí wá sílé àná. Ẹ̀yin náà èwo sálúbàtà tó kó sẹ́sẹ̀. Bó ṣe keep quiet, kò jẹ́ kí sọ̀rọ̀ tiẹ̀ náà ni mo ṣe náà. Àwítà ìwé ó tún kó sí boxer. Ta ló mọ̀ bóyá ìsàlẹ̀ àpótí ẹ̀gan ló wọ̀? Eléyìí ò lówó lọ́wọ́ náà, mọ́mì.
Àtẹni.
Ẹ má tẹ́ni ọlá mi, mọ́mì, this is a church rat. Eléyìí ò ní nǹkan kan. Eléyìí ò lówó. Ṣé ẹ fẹ́ kọ́ mọ́ yín lọ fẹ́ pọ́pà ni? Kò bọ́ síbẹ̀, jẹ́ kí mi sọ tèmi, ẹ jẹ́ ká ṣe investigation wa dáadáa. Torí tó bá délẹ̀ tó ń sìn, kò ẹ máa mú mi mọ̀ o.
Tẹ́ni alásọjáàmù, alásọtọ́ ọ̀rọ̀, alásọbàjẹ́.
Mọ́mì, ẹ jẹ́ ń sọ.
Ó tó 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 sọ tó máa fọ aṣẹ́jú aṣẹ́wó irọ́ náà ni.
Wọ́n gbọ́. Ó máa better kẹ́tẹ́ ká ṣe investigation, mo ti sọ tèmi o. Mo ti ṣàmọ̀ pé tèmi máa ń padà ṣe é.
Ẹ àgbọ̀.
It's alright.
Madam investigator.
Mọ́mì, ṣé ẹ̀gbọ́n kan tí sister mi sọ?
Oh, nice. Wo, má dáhùn jàre, Túnjí. Ṣé ọ̀rọ̀ méjì bó ṣe wọ́n mú ẹ ṣeré ni o. Ṣé ti ẹ́ sìn? Ṣé o rí wọ́n fẹ́ test patience ẹ ni? Tó bá jẹ́ pé èmi ẹ́ lọ méjì plan fún báyìí wípé wò ó, jẹ́ ká gbé mọ́mì sáré lé ní. Ṣé o rí wọ́n máa ń fi wọ́n sílẹ̀ sáyé wọn ni o. Àlejò tí ò bá mọ́rùgbé sáyé tá à ń gbé tó bá lọ kọsẹ̀ bọ́ méjì báyìí tó bá ti mú mi ṣeré báyìí, ó máa rò kàn serious. Wọ́n fi ẹ ṣeré ni o. Wọ́n fẹ́ ṣe orí patience ẹ̀ náà try láti test o. Má ti ẹ̀ rí ọ̀rọ̀ méjèèjì wò rá torí eléyìí lè sọ pé òun mọ̀. Wọ́n jọ plan fún ẹni o. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ yẹn o. So just feel at home. Túnjí, èmi fẹ́ sáré rí ẹnìkan ní next street. Mi ì mọ̀ bóyá mo sì máa bá ẹ, but wáyé pé èmi ò bá ẹ, tó bá ti lọ kò ṣe jẹ́jẹ́, kò dẹ̀ bá mi kílé ìyàwó ẹ̀ máa ṣiṣẹ́ lálejò àtúnjẹ. Just relax. Bùnmi, jẹ́ kó mọ̀ pé àwàdà lẹ́ ń ṣe o. Wàá jẹ́ kó lọ fẹ́ o bá Báyọ̀ kẹ́lẹ́ lẹ́nu feel embarrassed o. Kí ni ṣe ti lọ? Ká tún máa ríra. Ẹni ọlọ́mọ ń bọ̀ o.
Baby, má bínú kan tí sister mi sọ fún mi, ṣùgbọ́n ọba yìí máa ń múra wa ṣeré nìyẹn. Mo ṣàgbọ́ tí mummy sọ bẹ́ẹ̀. Mi ò kàn mọ̀ pé wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn báyìí sọ̀rọ̀ níwájú ẹ̀ ni. Má bínú ṣùgbọ́n. Ó ṣe ń bínú.
Mi ò bínú.
Bóyá tó bá bínú mọ́, yá kí ló máa jẹ, kí ló máa mú?
Kò wá sí nǹkan tó bá gbé wá sí tí mo ní jẹ.
Oh, thank you, darling. Mo bó ti fẹ́ bẹ̀rẹ̀ ní.
Yeah, again.
I go round the world. Elizabeth, she know me. She know me. Lord say she know me. Ah, she know me.
Sure.
Your mama said she
Mo ti wà ní ilé tó wà lápá ọ̀tún mi. Ẹ̀hẹ́n, cream colour ni. Kí n wọlé. Ó sure. Ok, màá lọ kan géètì.
Ẹ ká sọ. Sorry o. Ah ah. Mama ti mama. Mama ti mama. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bẹ̀rù. Oh, ah, sorry. Ẹ̀yin ni Sister Bùnmi, right? Right? Exactly, tó ga ni ẹ máa dé lẹ dé náà. Ẹ̀mí ọ̀gá. Ọ̀gá wà nílé wọn tó dé èèyàn lọ. Ẹ jẹ́ bá yín gbé báàgì yín. Àbíkẹ́ tẹ̀lé mọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ jẹ́ màmá. Ọlọ́run tí yóò ní bàjẹ́. Ọlọ́run mi ò fi yín ṣeré o. Ẹ tẹ̀lé mi ká lọ, ọ̀gá wà nílé. Ọlọ́run ẹ mú ẹ mọ̀ pé má bẹ̀rù. Ọlọ́run wọ́n ti sọ̀rọ̀ yín dáadáa fún mi. Ọ̀gá mi ò jẹ́ ṣòfò. Ọ̀rọ̀ ayé òsì. Ẹ má bọ̀ mọ́lá. Ọlọ́rẹ́. Ẹ má bọ̀ má bẹ̀rù. Come this way, come this way, mother, come this way, mother. Wọ́n ti sọ̀rọ̀ yín dáadáa fún mi. Tẹ́ bá ti wọlé sí i, ọ̀gá la máa bá ní lórí iṣẹ́ ẹ̀kọ́ jókòó.
Ọlátúnjí.
Bẹ́ẹ̀ni, ọ̀gá ló ní gbogbo bíi. Ẹ ṣe bó ṣe wẹ́ ṣe fàlàfàlà. Ẹ jẹ́ ká sẹ́nu sí ẹ̀mí kò ní bàjẹ́ màmá.
God bless you. See you.
No me, everybody say no me. No me, èmi lẹ́ni bàbá láyé, èmi lẹ́ni ọmọ ọlọ́pẹ́. Ẹja yé lọ, ayé lọ, wọ́n ti sanwó mi. Èmi lẹ́ni bàbá láyé.
Ẹ àti ìrètí yín, ẹ jókòó. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́? Kò sí oúnjẹ tẹ́ní kí n sè tí mi ò ní sè, kò dẹ̀ sí nǹkan tí kò sí nínú ilé. Ẹ̀yin ẹ ṣáà pé Karo, máa dá yín lóhùn. Ẹ kú jòkó mọ́.
Èmi wá bá mi báyìí. Kì í ṣe kí wọ́n fi mí pẹ̀lú mi. Kò kì í ṣe pé mo ṣí léwọ̀.
Ó ṣílẹ̀ ọ̀ ilé èmi tó jí badmus pẹ̀lú wà ní.
Ọlátúnjí, please, can you tell me what is going on here?
Yeah, mo mọ̀ kó máa yẹ lẹ́nu. Ṣé orí nílé tàwa nú ẹ̀ yìí, èmi ni Ọlọ́run Elédùmarè jogún ẹ̀ fún. Débi àwọn mọ́tò tó rí ń ta ẹ̀, èmi ni mo ní. Kò wá tán síbẹ̀ o, mo ì nílé mi labroad, mo dẹ̀ tún ní nílùú wa yìí tó jẹ́ other state. Ọwọ́ àmọ́ nǹkan tí mo ṣe wọ pé nǹkan tí mo rò bí kí n dábẹ́ gbọ́n ni wípé wàhálà àwọn obìnrin pọ̀. Gbogbo obìnrin tí mo ti ń pàdé kò sí èyí tó nífẹ̀ẹ́ òtítọ́ sí mi. Tí n bá rí lè àtọ̀ mi, àgbẹ̀ lọ́wọ́ mi. Bó ti máa wò pé báwo láyé mi ṣe lọ báyìí. Mo wá ní pé kí n dábẹ́ ọgbọ́n, ìyẹn mo wá fi pàdé wọ̀. Mo wá pretend bẹ́ẹ̀ ni pé mo lówó lọ́wọ́. Bọ́ bá wá ṣe ń bọ̀rọ̀ wà lọ, mo wá rí wípé ìfẹ́ òtítọ́ ló ní sí mi. Mo wá rí pé wẹ́ ọjọ́ kan ọjọ́ kan ṣá, máa jẹ́ kó mọ̀. Ọjọ́ kan ọjọ́ kan yẹn, òun lọ́jọ́ tèmi.
Àbí bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́rú eléyìí rí. Oh, I'm speechless. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Mi ò bí àlá ni mò ń lá ni. But Ọlọ́run ẹlẹ́dàá rí mi pé mi ò kí ń ṣe obìnrin tó ń fi ọkùnrin torí owó. Ọlọ́run dẹ̀ rí inú mi pé ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo ni mo ní sí ẹ.
Ibi tó dé ẹ̀yìn gan ni mo lọ. Mo mọ̀ wípé ìfẹ́ òtítọ́ ló ní sí mi. Torí ẹ̀ mo ṣe ní sùúrù jọjọ tèmi. So ìyàwó mi máa lọ jìnnà. Èmi ní tiẹ̀ dọ̀tọ̀, ìwọ ní tèmi dọ̀tọ̀.
Ẹ ní bílí pé olówó ni Túnjí. Ó ní torí pé òun fẹ́ fẹ́ mi sílé. Ó ní torí ẹ̀ lòun ṣe ń pretend bẹ́ẹ̀ ni pé òun ò lówó lọ́wọ́. So òun á lè mọ orúfẹ́ tí mo ní sóun bóyá mo nífẹ̀ẹ́ sóun truly.
Bùnmi, I still don't believe you. Bọ̀bọ́ yẹn lówó lọ́wọ́ ṣá.
Ah, ó lówó o.
Mi ò gbà ẹ́ gbọ́ o. Seriously, how come?
Ah ah, ẹ wò, sister mi, ó tún fún mi lówó pé kí n fi change wardrobe mi. Ẹ wò.
Ṣé Túnjí ló kò gbowó adúrú ilé ìfọ̀ ẹ̀? Tẹ́niọlá. Òun ló kò gbé ilé ìfọ̀ ẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá mi ò máa ṣe o. Ó máa ṣe òun, àṣẹ ayọ̀ sì kù fún mi lórí àwọn ọmọ ẹ̀. Ṣé mo pé nǹkan tí mo máa sọ fún yín nìyẹn pé ọkùnrin kọkùnrin tí a bá ti bá pàdé nínú ìrìn àjò ìgbésí ayé yín, tó bá ti lè dẹnu ìfẹ́ kọ yín, tẹ́mi tó ń gbénu yín bá dẹ̀ sọ fún yín pé ẹni yìí ìfẹ́ òtítọ́ ló ní sí mi, mo ní kẹ́yìn náà bá fi ìfẹ́ àṣetàn kẹ́ bá fi rìn ẹ́. Kò dìgbà tọkùnrin bá tó jólówó rẹ̀rẹ̀rẹ̀. Ṣé ẹ tẹ̀lé àwọn ọkùnrin tó tẹ̀ máa ń jẹ́ pé olówó rẹpẹtẹ ni wọ́n tí wọ́n bá pàdé wọn yẹn? Ẹ̀rù máa ń bà mí torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn àmọ́ nǹkan tó ń fi pé ilé ọlá àtọrọ wọn. Ṣé orí báyìí ń sìn ín? Tá a bá fi dídà tẹ̀tẹ̀ ní ọlá, bábùrẹ̀ ò bá ṣe miss opportunity nìyẹn torí ò ní jẹ́ kó fẹ́ Túnjí. Ẹ ò ní ẹ torí pé kò lówó lọ́wọ́ láì mọ̀ wípé ṣe ló ń test ẹ̀ táwọn pé ṣe nìyẹn disguise.
Mommy.
Yes.
Ah, why are you always on my case? Ẹ fẹ́ máa bú mi nìyẹn o.
Ah, rárá ọkọ mi, mi ò bú ẹ o. Nǹkan tí mo sọ ni pé káyìn méjì kẹ́ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Ọkọ mi, once again, congratulations, my daughter. Ngbà.
Wá gbọ́ wà mú. Má fàyọ̀ fọ́ o.
I'm so so happy for you. Ìwọ náà ṣàmọ̀ wípé látìgbà tí Popsi wa ti ṣaláìsí, mo sì gbìyànjú gidi gan lórí wa. A dẹ̀ gbọ́dọ̀ disappoint wọn.
But sister mi, ẹ mọ orí èèyàn tí mo jẹ́. Ẹ mọ̀ pé àbúrò yín ò kì í ṣe aláyọ̀ kan àbí nǹkan kan. Ẹ wò ó, mo promise pé mi ì ní disappoint yín.
I trust me.
Thanks, my baby girl.
So you wait, my share, my share, my share.
Ẹ má worry, máa pín fún yín.
Ah, ṣó ní kó pín fún wa tó bá délé ni?
No, mi ò kì í ṣe aládàá nìkan náà.
Ó yẹ kókó ògùn nìkan.
Ó kè jẹ́ kèmí kúkú pín.
I will give you good care, baby. But I give you what you want. Everything is in order. Look into my eyes, I'm in love. I will cry, I will give, I submit my life. You got what I want, baby.
Sister mi, èmi àti Túnjí fẹ́ jáde. So tí mọ́mì bá dé, ẹni pé mo ti jáde pẹ̀lú Túnjí.
Ó ga jù. Ó wà kẹlẹ̀ gagan. Ló ṣe dì tó tó yìí. Anyway, you're looking nice.
Thank you.
Okay, take care, ṣùgbọ́n.
All right, bye.
Have fun. Bye.
She know me, everybody that know me. I know me, èmi lẹni bàbá láyé, èmi lẹni ọmọ ọlọ́pàá. Ẹja ayé lọ, ayé lọ, wọ́n ti sanwó mi. Èmi lẹni bàbá láyé.
Èèyàn ní ẹ ṣe yanjú alámúyín sèèyàn sẹ́rí níjọ́ tí àti bòmí bọ́ ṣe mú yín wọlé báyìí tí mo ti rí súra àti bòmí ẹ gbọ́dọ̀ fi bọ̀dá ilẹ̀ òrè nìsín èrè pẹ́ kan yàn àti oríire yín ti súnmọ́lé mo lẹ́ padà jẹ́yàn sí bòrè. Ẹ̀yin náà mọ̀ wọkọ̀ ọkọ̀ lọ́kọ̀ yìí ẹ tún wá fáyìn sí i, ẹ wá jọ sí kó ẹ wá jọ obìnrin ni mo lè fẹ́ yín.
Ok, kí ló sọ sí mo jọ ṣe kó?
Ẹ jọ sí kó.
Oh, like China.
Ẹjọ́ Kòríà gan-an, ẹjọ́ Kòríà.
Kí ló ṣe alága gbogbo nǹkan tó ń sọ yìí sí?
Owó yìí ni.
Owó náà ni.
Ọkọ̀ yìí jẹ́ tó ní táyà.
Ìyàwó mi kan ló ń bọ̀ yẹn.
Ẹ ṣe wàrà tún jì.
Baby. Baby.
Oh my God. Bọ̀dá tó jí sí èèyàn wọ́n mọ ọwọ́ wẹ̀.
Ẹ tún ti gbá àzùṣọ́ àbí?
Wọ́n kọ̀ rẹ̀ tiẹ̀ fún mi.
She know me, everybody that know me. I know me, èmi lẹni bàbá láyé, èmi lẹni ọmọ ọlọ́pàá. Ẹja ayé lọ, ayé lọ, wọ́n ti sanwó mi. Èmi lẹni bàbá láyé, èmi lẹni ọmọ ọlọ́pàá. Ẹlọ́wọ́ má jayé, ẹ̀yin lẹ́mọ̀. Àwọn tó jayé lánàá dà wọ́n ti kú wọ́n ti lọ. Get money, I'm spending money, I'm living like you. My baby dancer, so when you dance, my baby dancer. I was spending money, my baby dancer. You will fly go round the world. It is she know me, she know me. Lord said she know me, she know me. Your mama said she know me, she know me. Everybody there know me. I know me. Èmi lẹni bàbá láyé, èmi lẹni ọmọ ọlọ́pàá.
Kí ló tẹ́ ní pẹ̀fẹ́ rí nílẹ̀ tí ṣú?
Mo fẹ́ rí ẹni. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ẹ ṣe jẹ́ kó dọ̀là. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lálẹ́ tí ṣú already.
Mi ò lè jẹ́ kó dọ̀là o. Torí ọ̀rọ̀ tó bá gbalẹ̀ a kì í fàárọ̀ sọ. Ṣó dẹ̀ rí nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ? Ó wà very important sí life mi àti ẹ̀.
Ok, mo ń gbọ́.
Ó ní nǹkan kan tí mo fẹ́ kó fún mi. Inú mi á dẹ̀ dùn tó bá lè fún mi.
Sister mi, ẹ mọ̀ pé mi ò kí ń ṣahun. So anything tẹ́ bá need, ẹ béèrè, tó bá wà lọ́wọ́ mi máa fún yín.
Promise.
Yeah, I promise.
Mo fẹ́ kó fi ọkọ ilẹ̀ fún mi kí n máa fẹ́.
Àwàdà yín ti pọ̀ jù, sister mi. Ẹ mọ̀ pé ìyẹn ò possible.
Mi ò ṣàwàdà o. Á dẹ̀ better kó gbọ́ mi dáadáa. Ṣó tó wá fẹ́ gbọ́? Ọ̀rọ̀ tí mo bá ẹ sọ lálẹ́ yìí, etí kẹta ò gbọ́dọ̀ gbọ́. Bùnmi, ó mọ̀ mí dáadáa o. Ó mọ̀ wípé nígbà tí mo wà ní school, èmi lolórí àwọn Jezebel. Àìmọye ẹ̀mí tó ti ti ọwọ́ mi bọ́. Tí n bá pa ẹ́, Kò lè tú irun kankan lára mi. So etí kẹta ò gbọdọ̀ gbọ́ nǹkan tí mo bẹ́ẹ̀ sọ yìí. And láti èní lọ, mi ò gbọdọ̀ rí ẹ lọ́dọ̀ Túnjí mọ́. Torí àṣẹ lọ́ba máa ń pa, ọba kì í dábàá.
Kí ló ṣẹlẹ̀?
Wo ó ti wà lẹ̀ o. Torí ẹ̀ mo sáré pẹ̀ pé kọ́ wa lọ bá mi ta kí ni tẹ́tẹ́ bọ́ọ̀lù tẹ́ mọ́ ta o. Àmọ́ wá, mo gbọ́dọ̀ jẹ o.
Ó di ọdún keje. Bí èlò ló wà nílẹ̀ báyìí?
Sọ̀rí bọ́ sí owó mi, burúkú owó ti wà lọ́wọ́ mi.
Lóòótọ́?
Tó bá gbọ́ owó tó pọ̀ létí tó wúwo lọ́wọ́, kí n má gbéraga. Tí n bá gbéraga pé mi ò fi gbéraga sí pé Ọlọ́run fẹ́ mi gbéraga sí mi lọ́kàn. Bí mo ṣe dúró yìí ní ìlówó rárá, mo sì ní ₦5,000.
₦5,000 ìyẹn wá jówó.
Ṣé 5,000 sówó ni?
Ẹ lè fi ₦5,000 jówó gidi. Tí wọ́n fẹ́ jówó gidi, ẹ gbọ́dọ̀ ní tó ₦30,000.
30,000? 30,000, 30,000, 30,000. Tí bá fi 30,000 sí, bí èló ní wàá jẹ?
Ah, ẹ ti ní burúkú owó nìyẹn. Ẹ gbọ́n ní tí Davido kọ ni. Ó ní 30 million for my account o. Wàláì, tẹ́ bá fi ₦30,000 play, 30 million ẹ máa jẹ.
30 million?
Ọlọ́run.
Àwọn tí n bá jẹ 30 million, mi ò lè kó sákàǹtì ẹnìkan gbà tó rí mi ò burú. Ó rí jù àríwẹ̀ rí ní 3,500. 30,000, 30,000.
Ẹ mọ̀ kó tó máa ṣe báyìí. Owó yẹn, ẹ kó ₦5,000 yẹn wá kémi kó dání. Tèmi bá ti kó yẹn dání, kí wọ́n máa da sọ́wọ́ mi díẹ̀ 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 díẹ̀. Níjọ́ tó bá ti pé ₦30,000, màá lọ bá yín play, lẹ́ bá jẹ́ 30 million.
Èèyàn ni ọ́. Sọ wá rí èmi náà bó ṣe wà yìí nìsín, mo gbọ́dọ̀, ah, ó ṣe mí lóore mi lè gbàgbé o, ó ṣe mí lóore mi lè gbàgbé o, ó ṣe mo gbọ́dọ̀ ṣe ọ́ lóore mi lè gbàgbé. Tí ọba ti ń gba owó bàbá yìí, kí wọ́n náà ya Banana Island kọ́ lọ ná ilé tó bá wù ọ́, kí n ra ilé kan fún ọ.
Lóòótọ́?
Èèyàn náà.
Ok, club wo lẹ like ní báyìí fi play ẹ̀ nù?
Ah, club Chelsea ni o. Chelsea ni, torí pé ibẹ̀ làwọn ọmọ alálùbáríkà wà.
Wàláì.
Wọ́n disappoint.
Ọmọ alálùbáríkà pọ̀ Chelsea.
Sọrí tó bá tún bóòlù ẹsẹ̀ máa ń ta tó máa ń sọ pé ṣé àwọn ọmọ kan wọ́n máa ń pariwo káàkiri pé Asadi ó so ń go àbí ó go àbí báwo náà ti máa ń sọ ná.
₦30,000 wa tẹ́ bá ti rí i pé ó ti tó.
5,000 rí tó bá tún di tí ó bá fi di bóyá bíi òpin ọ̀sẹ̀ kọ̀ọ̀tún wa ọ̀tún bá mi lẹ̀.
Ẹ jẹ́ kó tètè pé o.
Yóò tètè Ìwọ náà mọ̀ sí gbàgbé o.
pé. Kó tètè pé o. 30 million sọmọdé owó o. Kò sọmọdé owó o.
Ìwọ náà mọ̀ tètè gbàgbé o. Àyílé tí ń bọ̀ rà kọ́ ọmọ náà kọ́ ọmọ fojú náà kalẹ̀.
Ẹ ṣe máa pẹ́ gbọ́n mi tó ń gbé sáìdì bẹ̀. Gbé wálé.
Àbí kí wọ́n wá dílà onímọ́tò jẹ́ ìsọ́kìlẹ̀ tíkẹ́ẹ̀tì kí wọ́n wá wà dílà onímọ́tò kọ́ bá ná ọ̀tọ́mátì ká kọ́ bá ná kalẹ̀.
Sísá mi, ẹ kò lè.
Ibo ló ti ń bọ̀?
Oh, ọkọ mi ló gbé mi jáde. In fact, ó yẹ kí n ti dé látàárọ̀, but traffic yẹn pọ̀ gan-an. Òun gan ló já mí lẹ́ǹlẹ́ǹsìn. Ẹ má bínú pé mo pẹ́.
Ìwọ ọmọ yìí ò fẹ́ lọ́rọ̀ gbọ́.
I told you pé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú Túnjí mọ́. O ò fẹ́ lọ́rọ̀ gbọ́ àbí?
Sister mi, ẹ má sọ fún mi pé ẹ mìíràn àwọn nǹkan tẹ́ ń sọ yìí. Ok, ẹ má worry, tí mọ́mì bá dé, màá sọ fún mọ́mì. Tó bá fọwọ́ sí, then ẹ lè fẹ́.
Really?
Yeah, excuse me.
Ìwọ máa sọ fún mọ́mì. Smart girl.
Ma.
Ṣé o sì tún fi gbé kalẹ̀ báyìí fún wa ní ìyá àtọwọ́ báyìí?
Mọ́mì, kó má bàa sí mi. Mo fẹ́ fẹjọ́ sister mi sùn.
Sísẹ́ òun dàbá.
Wọ́n sáré jáde. Torí ẹ̀ náà ni mo ṣe ní opportunity láti bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ lérò pé ẹ̀yin náà sì lọ sí.
Ṣé ìwà àtẹ̀gbẹ́ ẹ̀ tún ti gbọ́n sí báyìí? Ẹ dúró náà, ẹ̀yin ọmọ ìwé yìí, kí ni problem ẹ̀yin méjèèjì náà? Tó jẹ́ wípé ìní ìjà ọ̀la wàhálà ọ̀tún àròyé ni. I mean, why can't both of you live in peace? Kí ló dé tẹ́ allow peace láti reign láàrin ara yín?
Kó tiẹ̀ jẹ́ ọmọ bàbá gan ni, kẹ́ ẹ jẹ́ ọba kan ni. Àmì kò yẹ kí wàhálà tó kó tó yìí náà. Àmì lè ta sí ọmọ ìyá ọmọ bàbá lẹ́yìn méjèèjì. And ìwà idẹ ni tó ṣojú gbígbẹ, tó ṣojú gbígbẹ bí ojú àṣà yìí. Ẹ tó yẹ pé mo ti máa bá sísẹ wí fún ẹ. It's not right. Ẹ̀gbọ́n ẹni Tẹ́níọlá, ó ti máa ń rí fíjù. Ó kàn jẹ́ pé yẹn pàápàá owó èmi ò lè sọ lójú ẹ nítorí àṣejù ti ẹ̀gbọ́n pọ̀ ni. Ó ti máa ń rí fíjù. Kí ni nǹkan tó tún ṣe fún ẹ báyìí?
Mi ò ṣẹ̀ wọ́n. Àwọn ló ṣẹ̀ mí.
Ọkọ mi, ṣé kò tó ṣe fún ẹgbẹ́ ẹ̀ tó tó bẹ́ẹ̀? Òyà má kì í, òyà ṣàlàyé fún mi tó ṣe.
Àbámọ̀dá kan kì í dá tiẹ̀ kó má ṣe. Àbátálágẹmọ bá dá lóríṣà òkè gbà. Olúbùnmi ọmọ Adérẹ̀mí, ìpè tí bá pè ẹ́ lénìí, ò gbọ́dọ̀ jẹ́ pé ayé o, ìpè ọ̀run ni kò jẹ́. Olúbùnmi o, Olúbùnmi ọmọ Adérẹ̀mí o, Olúbùnmi o.
Sísá mi wí pé.
Mo gbọ́ ìwò nílé ìgbà ó lè ló bẹ̀rẹ̀. Ṣé kí n fún ẹ lómi? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi. Olúwabùnmi. Bùnmi. Irú òun ò lè. Bùnmi. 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 Bùnmi.
Ẹjọ́ kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ ṣọ̀tọ̀ ni. Ẹ bá mi sọ̀rọ̀. Ẹ wojú mi, ẹjọ́ ṣọ̀tọ̀ ni, ẹjọ́ ẹ bá mi sọ̀rọ̀ ẹjọ́.
Bùrọ̀dá Túnjí, ẹ wo, ẹ máa take it easy. Because ẹ bá lọ gbogbo ní ìtẹ̀ ṣe tẹ́yìn náà bá ṣe ra yín lè ṣe wọ́n ló tún máa dá yín. Èmi ti kú o. Kẹ́ sunkún láti ní ìdọ̀là kò ní kí Bùnmi jí. Ẹ jẹ́ ká gbà pé bó ṣe kọ tiẹ̀ nìyẹn, àgbélébù tiẹ̀ nìyẹn.
Ti ń bí dáadáa, ṣe ẹjọ́ mọ́ mi, ṣé o ti kú lóòótọ́? Kò gbé.
Bùnmi ò jẹ́ kọ ìkọkúkọ. Ah! Bùnmi mọ̀ wípé mo jìyà lórí òun àti ẹ̀gbọ́n òun. Ibi tọ́mọ mi jókòó sí mi, èmi jókòó sí mi. Bùnmi sọ̀rọ̀ fún mi ni. Ó ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́ lọ́mọ mi wúkọ́. Mo dẹ̀ dìde, omi ni mo lọ bù wá. Ibi gangan, ibi gangan ni mo bókù Bùnmi. Ibi gangan ni mo bá.
Mummy, mummy, ẹ jẹ́ ká gbà fọ́ lọ kó tó lọ ti lọ.
Mi ò jẹ́ kú. Ẹ má sí ọmọ mi o. Ẹ wò ó, Bùnmi sùn ni o, ẹ lọ bá mi jí. Ẹ jí Bùnmi. Olúwa Bùnmi o!
Mummy, mummy, èdè jọ.
Ọba dájọ́ padà, ọkùnrin á dà
Mummy, mummy, èdè jọ.
Ẹ dákun, ṣé bí èèyàn ti ń kú náà nù sá? Láì sọ máa di ẹ kí èèyàn sì kú pí. Ikú sì lábùn mi jẹ báwọn. Àjẹ́ nǹkan kan o. Kódà ẹ̀dá bóòlù lèmi ti fẹ́ gbowó oṣù báyìí ní ilé ètò ìṣẹ̀lẹ̀? Sówó oṣù ṣe béèrè pé ẹ dákun owó oṣù mi. Àmọ́ bòmí ọ̀ kú re o. Ṣé ó yẹ kó kú lásìkò sí ni? Bọ́ọ̀bà tiẹ̀ kú sí bólú ló gbowó oṣù. Ó dá nísìnyí wọ́n kú nísìnyí owó oṣù wa. Ta ló wà bẹ́ẹ̀?
Èmi ni o.
Kí ló ń ṣẹlẹ̀ gbogbo náà? Ọ̀sẹ̀ tó kọjá lẹ dà, mi ò rí owó, mi ò rí nǹkan kan. Kí nìkan tó ń ṣẹlẹ̀?
Ó ìjàmbá ńlá kan ló ṣẹlẹ̀ sí wa nulẹ̀ yìí.
Bíi ti báwo nìyẹn?
Ọmọ ọ̀gá ni, ọmọ ọ̀gá ṣaláìsí.
Èwo ni wọn?
Ẹ Bùnmi ni.
Kí ló pa?
Atẹ́gùn.
Atẹ́gùn.
Atẹ́gùn ló pa, atẹ́gùn fáànù.
Atẹ́gùn bíi ti báwo?
Mo rò pé èrè ò pé alẹ́ yẹn kú ọ ní kí ló pa, kí ló máa ń pààyàn? Kì í ṣe kú ló pààyàn ni.
Ẹ wo kele, ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ̀ẹ́ náà o. Báwo lọ̀rọ̀ owó yìí náà? Ẹ má yẹ ká fa ní ìfún irú ₦30,000 péré lẹ wá ti láti jọjọ́ yìí. Ọ̀rọ̀ ₦30 million máa ń sọ̀rọ̀ yìí.
Ah, wo sọrí ọ̀rọ̀ olówó dé o lè mi gan rò kó tó di pọ̀ dé. Èmi ò mọ̀ kátà sí báyìí. Ẹ dákun, tí wọn náà bá ní làákàyè kí wọ́n gba wájú wọn lọ pé ẹ dákun, owó oṣù mi, irú ẹ̀ ò ṣe béèrè.
Òkèlè, tẹ́ bá ti rí owó yìí láàrin èní sí ọ̀sẹ̀ tó ń bọ̀, owó yín ti lọ nìyẹn o. Àǹfààní rẹ̀ ti fòyín ru.
Owó ẹ wálé, àbí wèrè ni wálé ni owó mi ò sì lọ wálé yóò wálé. Wèrè mà ní bàbá ìkẹ́, owó mi lọ bó o, ṣé owó mi lọ láì ra sa wálé. Bólú ló ti wá rówó báyìí, àfi kó lọ ẹ̀ wówó lọ́nà kọ̀nà, owó mi ò gbúdọ̀ lọ. Mo èèyàn fowó sòwò kéèyàn máa jẹ́rìí sí èmi gba loyalty mi ni.
Ọ̀gá, mo fẹ́ kẹ́ take it easy o. Ṣe rí alákọ̀ọ́bí pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run tó dẹ̀ gba àǹtí mi lọ́wọ́ yín, ó máa fi mí ìrọ́pò fún yín. Ẹ ní kí n gbé juice wá fún yín lẹ́ẹ̀kan, mo gbé wá, ẹ ẹ̀ mú. Mo tún gbóúnjẹ wá, ẹ jẹ, ẹ ní pé omi lẹ fẹ́. Omi ni ẹ gbà lọ́wọ́ mi. Oge, ẹ jọ̀ọ́ o, ẹ ṣáà mọ̀ pé ẹ̀yin ni oxygen tá a fi ń mí. Ẹ jọ̀ọ́, ẹ má ronú mọ́.
Kàró, kò lè yí ẹ. Bó ṣe ń ṣe mí kan pàápàá kò lè yí ẹ.
Ọ̀gá, ẹ ṣàkóso easy jù. Hi, hello. Good afternoon.
Oh, how are you doing? Túnjí, má sọ fún mi pé orí ìrònú ìlú ṣe wá. Bẹ́ẹ̀ náà ni mò ń pe aago ẹ látẹ̀kọ́, ó gbé. Ó need ẹ̀ náà. Ṣé o mọ̀ pé ìrònú máa ń ṣe ara láàárẹ̀ ni? You don't need it.
Ṣé pé Bùnmi ti kú nìyẹn? Àti ìgbà tí wọ́n ti gbé Bùnmi sínú kòtò báyìí, mo ti gbà wípé ìfẹ́ ti tán. Báwo ni ìfẹ́ ríru Bùnmi? Báwo ni ìfẹ́ ríru Bùnmi?
Wàá rí i. Kódà gan, ó ti rí. Èmi, wo, èmi ni ìfẹ́ tó need. Èmi ni ẹni tó need right now in your life. Ṣé wàá rí? Ìfẹ́ tí máa fi hàn ẹ́. Nígbà tí Bùnmi wà láyé, kò fi irú ìfẹ́ yẹn hàn ẹ́ rárá àti rárá. Baby, I will take very good care of you. You just give me a chance in your heart. Like, just give me opportunity. And I promise I will not fail you.
Please,
O ní regret it. Ọlọ́run. And nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni wípé I love you.
please come again, come again, come again.
You just give me a chance and an opportunity in your life. And I will take very good care of you.
Good. Ọmọ, what is your name? Oh, I just mi jẹ mi rántí orúkọ ẹ mọ́. Yóò tó lọ sí lè ṣe ẹ̀kọ́ fún mi. Ẹ̀kọ́ ọ̀bànújẹ́ wọn nípò fún ẹ. Ẹnu tí ó ṣe tẹ wọn ní dìbẹ́ ẹnu ẹ. Mo fi wákàtí bẹ́ẹ̀ sí sí wípé ó dìde, ó gbọ́dọ̀ ta lọ.
Oh, má ṣe o. Baby, I know you're still hurting. I understand perfectly well. Ìtorí ẹ̀ ni mo ṣe wá sí ìlú ẹ̀ right now. Láti mú gbogbo ìbànújẹ́ ọkàn kúrò ní láìpẹ́. Láti make it. Look, look, baby, you need.
Ọfọ mi. Mo ní pé nísinsìnyí tí bá lajú mi, tí bá tún bá ẹbí báyìí, nǹkan tí máa ṣe tó ní láìkí ẹ̀, tí bá lè ka mẹ́ta tí bá ìrí ẹbí, máa jẹ́ lójú. One,
Calm down.
two, ah, ah, ah. Kí ló mi fi wípé?
Ọ̀rẹ́ mi, ó mọ̀ mí láti ilẹ̀. Ó mọ̀ pé kò sí nǹkan tí mo fẹ́ báyìí tí ọwọ́ mi ò tó. You know I'm a very smart girl. Mo ṣe orí bọ̀bọ̀ tá à ń sọ̀rọ̀ yìí. Ah, I just don't know. Bọ̀bọ̀ yẹn ń fún mi ní difficult time. Eh, tí bá ní kí mo báyìí, ìṣẹ̀lẹ̀ á bọ́ mọ́ mi lọ́wọ́. Tí bá ní kí tún gba ọ̀nà mi mú, á tún bọ́ mọ́ mi lọ́wọ́. Eh, bọ̀bọ̀ Tàdé ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ah, friendship mi. Bọ̀bọ̀ yẹn ní owó burúkú ní ọwọ́.
Serious?
Bọ̀bọ̀ yẹn wà òkè gidi gan ni, ó ní stupendous money. Mi mo dé ní bọ̀bọ̀ yẹn, mo gbọ́dọ̀ get ẹ̀. Mi mọ nǹkan tí mo máa ṣe.
Ọ̀rẹ́, ẹni tó ń sọ yìí, Ìwọ náà ló lówó lọ́wọ́. Ó yẹ kó ti mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ọmọ obìnrin máa pọ̀ lọ́rùn ẹ̀. Tí ò bá wá wọn, wọ́n máa máa wá káàkiri ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ tó dẹ̀ mọ̀ pé ẹni tó fẹ́ ni, wàá gbọ̀nà míì ní ṣọ́ọ̀mọ̀ ni.
Ọ̀nà wo?
Wàá gbọ̀nà ìbúrú, of course, gbogbo èèyàn ló ń gbà náà tó bá mọ̀ kó fẹ́ rọ́nà lọ́lé ayé tàwa ẹ̀.
Oh, ọ̀rẹ́ mi, oh, yí, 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 wo, wo, wo. Ah! Orí ẹ̀ ti
Ọmọ lára ẹja
yìí. Bó ṣe wà yẹn. Ibi tí ò sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ gẹ̀ẹ́tì ẹ̀.
Ọ̀rẹ́, tí bá sọ fún mi pé Tẹ́niọlá kì í gbé call mi mọ́ rárá nǹkan. I swear, I don't know what is going on with her. And the only thing tí mo kàn rántí pé mi àti ẹ̀ sọ last ni pé bí gbogbo nǹkan ṣe rí táwọn guys rówó gbà mọ́, mo complain fún pé màá yóò sanwó. Ìgbà tí mo dẹ̀ sọ nǹkan yẹn fún, ó tiẹ̀ tún support mi pẹ̀lú àdúrà. Lẹ́yìn ìgbà yẹn, ó tún ṣe dáadáa sí mi. But kò pẹ́ sígbà yẹn báyìí ni mo kàn notice pé ó fún mi ní gap. Tí mo bá pè, kó kì í gbé call ẹ̀.
Ọ̀rẹ́ wa, èyí tó ń sọ yìí, ìgbà mélòó náà ló fi ń pa wá náà? Naturally, láti ilẹ̀ a mọ̀ pé òun jẹ́yàn tó jẹ́ pé òun like kó máa pèèyàn. Èmi ò bá sọ pé kò pè é, ó lè gbé call ẹ̀ náà.
But ọ̀rẹ́, àwọn time tí mo ti pè yẹn náà, tó bá rí miss call mi, ṣé kò yẹ kó pè padà ní? She's my girlfriend.
Pè é ná, tí ẹ pé ń ṣojú àwa náà, káwa náà tiẹ̀ confirm, àbí kí ló tó.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló tiẹ̀ pè náà. Wàá rí o. Ọlọ́run á jẹ́ kó gbé o.
Gbà ó ti di tèmi sharp sharp.
Ọmọ báwo? Tani? Ọ̀dẹ̀ yẹn.
Hello.
Hello, darling. How are you? Darling, please, can you tell me what is going on these days? You don't pick my calls.
But Yomi, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi náà. Eh? Ó mọ̀ pé àbúrò mi ṣaláìsí, so I'm still in pain. So mọ nǹkan tó happen sí wa nulẹ̀ yìí. Èmi lè jáde, mi tẹ̀lé gbé kọ́ mi wà okay, mo wà emotionally down, I'm not alright. Ó yẹ kó mọ̀ yẹn náà.
Fine, fine, mo understand. But at least, what is return call mi tó bá rí pé mo pè é now?
Oh, Yomi, please. Did you call me láti máa rojọ́ lé mi lórí ni? Eh? Jọ̀ọ́, torí Ọlọ́run, mi wà in the mood. Mi ò wà in the mood for all this talk. Eh? Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo lálejò, máa pè é padà later. Bye.
Hello? Hello?
Kí ló ṣẹlẹ̀?
Ó já fóònù mọ́ mi létí ni.
Tẹ́niọlá já fóònù mọ́ ẹ létí.
Òní tí mi bá mọ̀ pẹ̀jọ́ tí mo fẹ́ rò ní kí n kúrò lórí fóònù.
Ọ̀rẹ́, wo, kò ní kò lágùn jìnnà. Definitely kò ní ìdí ẹ̀mọ́ ní ẹ̀ náà.
Ó tiẹ̀ ti wá dá báyìí, abẹ́rẹ́ tí ń sọ ibi tó máa fokùn sí ń dì.
Ṣé wọn náà rí? Ọ̀tẹ̀ ní sùúrù náà, kí ló dé tó jẹ́ pé àwọn obìnrin wọn kì í lè manage pẹ̀lú ọkùnrin? Ok, fine, torí pé mi ti lówó lọ́wọ́ sí, so Tẹ́ni láti decide láti fi mí lẹ́nu yẹn.
Kí ló ṣe ẹ́? Ayé ò kì í bá àwọn aládùn rìn. Ṣé wò gbọ́ bó ṣe sọ ni? No money, no honey.
Ọ̀rẹ́ mi, na so. Okay, now you get it.
She know me, everybody they know me. They know me, èmi ní babaláyé.
Oh, that, come here. One sec, please. One sec, please.
Wọ́n ti sanwó mi. Èmi ní babaláyé. Èmi ní ọmọ
Oh, sorry, madam. Madam, please, you cannot come into this building. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run, ẹ wá bọ̀ta.
Ṣé kò sí?
Táyà ń bá sọ̀rọ̀ báyẹn, ọ̀gá ló fún mi instruction pé ẹ gbọ́dọ̀ wọlé.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló dé tí kinní yìí ṣe? Why you shouting on me, this thing? You! Why you shouting? Are you alright? Ọ̀gá ẹ̀ ló ní kí wá náà, ọ̀dẹ̀ ń pariwo lé mi.
Ọmọ bẹ́ẹ̀ mọ̀ wá ti fún mi kẹ́ má jẹ́ kó wọlé.
Mi ò sínú àwọn tó máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Like, go stupid.
Ẹ má ṣe báyìí bá mi sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ tó lọ́rọ̀, respect mi kí n regard yín. Ẹ jọ̀ọ́, wá bọ̀ta.
Mo náà ọ̀gá ẹ̀ ló ní kí wá bá mi.
Alẹ́ lè wọlé sẹ́kẹ̀ lẹ́nu
Oya, wá stop me now.
Why you shouting now?
Sorry sir, ọ̀gá.
Imagine this thing shouting on me.
Afẹ́ gbọ́sẹ́ lẹ́nu mi ni now. Afẹ́ gbọ́sẹ́ lẹ́nu mi ni, kí ló dé?
Cardoso, it's okay.
Are you advancing towards me? Máa fọwọ́ sí gba etí ẹ.
Ọlá ọ̀gá mi.
Hey.
Sorry sir.
Lọ́sì, ó gbéra gáàdì gate man. How are you?
Kí ló ń gbòòrò káàkiri ọ̀dọ́? Kí ló tó jẹ́ kí n rí mi? Kí ló dé?
Kò rí bẹ́ẹ̀, Túnjí. Kò rí bẹ́ẹ̀. Ọlọ́run rí mi. Bùnmi ni ò jẹ́ kí sinmi. Iṣẹ́ ní gbogbo ìgbà ló máa ń yọ sí mi, kò jẹ́ kí sùn. Ó máa ní ẹ kémi máa bọnu láìfẹ́ kí wàá tọ́jú ẹ. Torí òun ò fẹ́ káwọn obìnrin àjèjì kọ́ wọnú láìfẹ́. Ìwọ náà dẹ̀ mọ̀ pé táwọn obìnrin àjèjì bá wọnú láìfẹ́, iṣẹ́ ló máa ba láìfẹ́ jẹ́, ayé òde ní bàjẹ́ lójú ẹ̀mí mi. Àbúrò mi ni.
Ọmọ aráyè gbà mí. Ẹ mo ò rí drama life báyìí tó lọ lọ. Kó bẹ̀rẹ̀ dẹ́wọ̀ kó máa ṣe drama life fún yín.
Ó mì pé àbúrò ẹ ló sọ gbélé fún ẹ.
Ọlọ́run.
Mo sọ bẹ́ẹ̀. Ah, àwọn obìnrin òjijì ṣáà ní pé wọ́n máa ń pè mí, wọ́n máa ń disturb mi. Ah, so obìnrin nǹkan tó ń sọ àbí?
Mo reject wọn, ò ní ìdùnnú mo need. Mo dẹ̀ ti wá.
Ṣe má bínú pé mo
It's okay, ìfẹ́ mi, má kúnlẹ̀ fún mi.
Family dey.
It's okay, ọkọ mi. It's fine.
Mú wọlé.
Mo wá tọ́jú.
Oh my God! Ó já mi lára jẹ. Chai! Ayẹlẹ o, ibo sí o.
Mo má bínú sí mi kí n tó lọ. Ah, kò lè máa wọ. Ah, ah, ó dábìí ọmọ farabalẹ̀. Ẹ nínú kúrò nira mi ẹ̀ mi mọ ẹ nǹkan tó fẹ́ sọ ju ibi ìjọ tó lọ tí bá ṣe má bínú.
Mo ti gbọ́, ó nígbà tí bẹ̀ mí. Ah, ṣó tí ẹ rí, ó dáa náà bó ṣe rí báyìí. Seriously, ó wà very okay. Because irú kọ́ ló máa ròyìn ara ẹ̀ nú ọbẹ̀. Ṣó mọ̀, so bó ṣe discover mi náà, ó wà alright, mo like it. Ṣùgbọ́n àrí bá ṣe bẹ̀rẹ̀ ìfẹ́ wa nísìn, mi ò ní fẹ́ ká pẹ́ rárá. Ṣọ́rọ̀ mi yé kéré, ìfẹ́ wa kó bẹ̀rẹ̀ lórí pẹrẹu. Kí ló dé?
Ṣe mí tí wọ́n ṣe lẹ́nu pé mo ń pè.
Ẹ jẹ́ ká wọ́n mi lọ. Kí ni? Túnjí. Tó Túnjí ká wọ́n lọ. Hey, my darling, my boo boo.
Ọmọ ló ṣẹlẹ̀, kò fún mi 1 second second for relax.
Ẹ wọ́n lọ relax nílé, máa ṣe massage ẹ̀, máa lè ṣe gbogbo. Ẹ Túnjí, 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 Túnjí. Ṣé nǹkan tó ṣe? Ẹ́ ṣé nǹkan tó ṣe? Wo, jẹ́ kí n sọ fún ẹ, kò sí nǹkan tó lè ṣe sí i. Eléyìí ó ti di dandan kí ṣe máa dẹ́ṣe.
Irọ́ ló pa. O ò lè ṣe nǹkan kan fún mi torí pé mi ò ní jẹ́ kó bà láyé jẹ́. Ṣo fẹ́ gbọ́? Iná tí kò bá tó iná, òun nìtò ìgbín lè pa. Tí iná bá tó iná, ó máa ń jó ìpín tìkarahun tìkarahun.
Ó dáa náà, màá wá jẹ́ kó mọ̀ wípé ẹni tí èèyàn kan ń pè níyà, ìyàwó ni lọ́dọ̀ ẹlòmíì.
Màámi, màámi, ẹ má sùn lórí ọ̀rọ̀ mi. Ẹ má tún jẹ́ kí Tẹ́níọlá tún mi pa. Màámi, ẹ wò, Tẹ́níọlá tuntun ti ń gbìyànjú láti ṣe Túnjí ní jàǹbá. Màámi, ṣèbọn nípa abiyamọ kí n gbẹ́kọ̀ ọmọ rẹ̀ kó má tají wéré. Màámi, ẹ jọ̀ọ́. Màámi. Tẹ́níọlá, Tẹ́níọlá, pẹ̀lú bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Tẹ́níọlá jọ̀ọ́, Fọlátúnjí sílẹ̀ kó máa lọ́ lọ tiẹ̀. Wọ́n ṣe ní jàǹbá Tẹ́níọlá. Mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ Tẹ́níọlá jọ̀ọ́.
Ìwọ ọmọ yìí, ṣọlá ò lọ́rọ̀ gbọ́ àbí? Ẹni tó fẹ́ mọṣẹ́ ẹsẹ̀ lọ́rọ̀ ẹ̀, àforídúró wò. Àtijọ́ tẹ̀sí wọ́n ṣòkòtò kan náà.
Tẹ́níọlá, màámi, màámi, Tẹ́níọlá tún wọlé, màámi.
Ìsìn, ń gbóhùn Bùnmi nísìn.
Mo mú burú wo lè gbọ́. Mo ní láti fẹ́ pé ẹ̀rọ òun ẹ̀ tó sọ.
Kí ló ń bọ̀? Àmọ́ Tẹ́niọlá, abiyamọ ni mí, ẹ́ mo gbóhùn ọmọ mi ni. Ó ń bá mi sọ̀rọ̀, ó dẹ̀ ń pè mí kíkankíkan, tó túmọ̀ sí pé ibi tó wà kò ní ìsinmi níbẹ̀. Kì í ṣe kú àtọwọ́ Ọlọ́run lọmọ yẹn kú. Ó dàbí ẹni pé ó lọ́wọ́ ayé nú.
Mọ́mí, mọ́mí, ẹni tó ti lọ ti lọ. Ẹ ṣe fílẹ̀ kó rest in peace, mọ́mí. Èmi tí mo kù lọ́wọ́ yín lóye kí n máa gbà ládùúrà pé kí n má ṣọ̀kú mọ́ yín lọ́wọ́. Tó jẹ́ pé gbogbo nǹkan tí bá ṣe. Olúbùnmi ọmọ Adérẹ̀mí, eré ẹ̀ rèé o. Mo sọ ẹ́ di òkú ọ̀lẹ láti èní lọ. Kó má dí mi lọ́wọ́ iṣẹ́ tí mo fẹ́ ṣe. Kó dẹ̀ má yọjú sí mi mọ́. Nítorí wípé òkú ni ẹ́, àlàyé ni mí. Òkú tó bá dẹ̀ ti kú kò bá láyè rojọ́. Kí o lọ fi ọwọ́ rọ igi ìgbàgbé.
Tẹ́niọlá, ah, in fact, ó dùn gan Tẹ́niọlá. Mi ò mọ̀ kó dùn tó yìí.
Wo baby, wo gan bad. Ọlọ́run, mo gbádùn ẹ̀ gidi gan ni. Ó tẹ̀ dé gbogbo ibi tó yẹ kó tẹ̀ dé. In fact, ó mọ ọgbà àwọn weak points mi, àwọn soft spots ó gbẹ ló tẹ̀.
Nǹkan kan wà tí ó yẹ. Ṣùgbọ́n bí mi ṣe gbádùn ẹ̀, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe gbádùn èmi. Èmi fílẹ̀ débi, mo fílẹ̀ débi gbogbo débi gbogbo ara. Ókè, ọmọ tó ṣẹlẹ̀. Nísìnyí, gbogbo nǹkan tó bá fẹ́ mi, kò sọ nǹkan tó bá fẹ́ fún mi. Ṣòrí tó bá yẹ pé kí n ra mọ́tò fún ẹ, mọ́tò méjì fún àtẹ̀gò máa ra fún ẹ. Anywhere tó bá fẹ́ kí n kọ́lé sí fún ẹ, ṣáà fún mi ní list ẹ, mo rí láti ṣe fún ẹ.
Baby, ṣé wàá mọ nǹkan tó ṣẹlẹ̀? Èmi ò need material things. Ọlọ́run. Mi wà after owó ẹ̀, where property. No, I don't need it. Ṣé o mọ nǹkan tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ̀? The only thing tí mo fẹ́ ni pé kó nífẹ̀ẹ́ mi títí láéláé, kó dẹ̀ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, torí ìfẹ́ tèmi ní sí ẹ is genuine.
Tẹ́niọlá ò ń bínú sí mi. Tẹ́niọlá ló ń bí ẹ sí mi, kí ló dé? Ókè, bí a tó lè mọ̀ fa ọkọ̀ ọkùn àbí? Ṣé? Ókè. Tó bá jẹ́ kó fẹ́ kí n gbé lọ sí abroad, Canada, America àbí Europe, sọ fún mi, máa gbé lọ.
Àní kò ń ṣe ìyẹn. Nǹkan tí mo fẹ́ ni mo ti sọ fún ẹ yẹn. You just love me forever. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ìfẹ́ lásán ló fẹ́. Ókè. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn, èmi sọ, èmi Adétúnjì sọ fún mi pé láti sísìn lọ, gbogbo ìgbésí ayé mi máa bẹ̀rẹ̀ sí máa fi máa sìn ẹ́ sínsìn.
Àmín. Bàbá, ẹ gbà.
Ọ̀kàrẹ̀ ọmọkùnrin, ọ̀kàrẹ̀. Iṣẹ́ ti fi sísè. Ó kú oríire, ọ̀rọ̀ rẹ ti dayọ̀, ògo ti dé, onífá ti pàwírí, onírèrè sì ti pàwísẹ̀, ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Ẹ ṣeun bàbá. Àṣẹ, ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá. Àwọn kinní kan wá ló ń disturb mi báyìí lójú báyìí.
Níní bọ̀ lókè ìtìlẹ̀ ògbà.
Owó bọ̀bọ̀ tí mo mú àtọ̀ ìwà fún yín ni. Ẹ wo ìfẹ́ tó fi hàn mí kò tiẹ̀ wá yé mi rárá, ìfẹ́ yẹn ti pọ̀ jù. Ìṣe ló túbọ̀ ń lé kí n kà sí i. Bó ṣe wà yẹn, kò sí nǹkan tí máa bèrè lọ́wọ́ ẹ̀ tó rẹ̀ rí àti fún mi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé èmi ò nífẹ̀ẹ́ rárá àti rárá. Nítorí ọkọ mi yẹn, boyfriend mi Yomi, ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Nítorí mo fẹ́ kó di olówó, kó di ọlọ́lá. Fine, ẹ mọ̀ kó mọ̀ nípa gbogbo nǹkan tí mò ń ṣe fún yìí o. Torí èmi fẹ́ fi ṣe surprise fún un. Bó ṣe ní bọ̀bọ̀ tún jí yẹn, ah, mi like ẹ rárá àti rárá láti bí débẹ̀, mi like ẹ rárá. Tún mi mọ̀ nǹkan tẹ́ má bá mi ṣe sọ̀rọ̀ rẹ̀ o.
Akásífù ti ní tí mo parí ètò ìfẹ́ sí ń kọ́.
Ó wà lọ́wọ́ mi, mo tọ́jú ẹ̀.
Eyín wọn lè. Lọ́gán tèmi bá ti parí ètò tá a ti gba ọ̀gbọ́n ọmọkùnrin fọkọ̀ tiẹ̀. Ọ wà lọ mú akásífù yọ lọ súná. Tó bá ti súná báyìí tó ti dé ìfẹ́ rẹ̀ ó bá kákú lójú rẹ̀ tiẹ̀ bá bàjẹ́.
Ẹ ó bẹ́tà. Kó bàjẹ́ gangan ni mò ń wá. Torí títí èèyàn kan ò bá bàjẹ́, ẹlòmíì ò ní dáa.
Àbí òkú làákàyè.
Bàbá, ìgbà wo ni màá gbaṣẹ́ mi báyìí?
Kékeré nu eyín. Tèmi bá ti parí ètò ìlú ọkàn sí wọ.
Ọ̀dà náà ẹ̀gbọ́n ọrùn tí mo wá ní ọmú wa ń kọ́ tá a parí iṣẹ́ sí gangan gan.
Ibẹ̀ ń bí wà ní.
Ọ̀dà náà lọ́gán tá a bá ti parí iṣẹ́ sí, tọkọ rẹ bá ti fi sọ́rùn, gbogbo ògo tiẹ̀ ló gbà láyé títí ẹ̀ ó bá bàjẹ́ lọ́hùn.
Bàbá, màá dúpẹ́ o. Ìwọ ṣeun gan bàbá, ẹ kú gbogbo.
Ifá ló lọ pẹ́.
Bébì mi, kí ló dé tó ń ṣe báyìí náà? Ẹ kí ló dé tó ń fún mi látitude yìí? Ò ní ìdẹ̀. Ò ní ìdẹ̀ náà.
But kí ló ń sọ? Báwo ni mo ṣe ní fún ẹ latitude? Ọjọ́ wo lèmi àti ẹ ti ríra gbẹ̀yìn náà? Ọjọ́ wo ló ti rí mi gbẹ̀yìn? Ọjọ́ wo ló ti wá sínú ilé gbẹ̀yìn? As a matter of fact, tí ń ṣe rí ẹ nínú ilé ìgan, mo ò believe pé wọ́n ni mo rí.
Bébì, kò dẹ̀ máa wò kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run tí ẹ ni mò ń bá káàkiri. Ọlọ́run ọba rí mi.
Really?
Ẹlẹ́dàá ẹ̀gan rí mi. Kó ba lè da ẹ náà ni mò ń bá káàkiri ọkọ mi. Ọlọ́run, very soon wàá rí. As in very very soon wà ní mo sọ bẹ́ẹ̀.
Okay, tó bá sọ bẹ́ẹ̀ kò sí wàhálà, so báwo everything?
Yeah, fine, fine. Ṣé òbínú sí mi mọ́?
Mo bínú, mo bínú, I'm fine.
O sure?
Yeah, of course, of course, mo bínú.
Baby, ó ní nǹkan kan tí mò ń ṣe lọ́wọ́, so mo ní láti tètè máa lọ. Má worry, máa pè é padà later, máa pè é later, ṣùgbọ́n ọmọ wa rí ẹ.
So you're going again?
I have to. Ó ní nǹkan tí mò ń ṣe, mo ṣáà ṣàlàyé fún ẹ, mo ti sọ fún ẹ ń sìn náà.
All right, baby. No wahala. I hear later now.
Ṣé ò ní hug me? Kí ló yẹ tó kẹ́ sí mi? Hug, hug. Hug, hug. You know I love you.
All right, baby. I love you more.
Okay, ọkọ mi máa bẹ̀ sọ̀rọ̀ later ṣùgbọ́n.
All right, talk to you later. Bye.
Okay, Bado. Bye. Ah, sorry.
Bádòrè, ó rí pé ọ̀dẹ̀ ní lady yìí ń pè.
But ọ̀rẹ́. But ṣe bó sọ fún mi pé o ti ṣí bèbí ilẹ̀?
Ayé àmàdà o. Tọ́rọ̀ èmi àti ẹ̀ṣẹ̀ rí nìyẹn. Mo sọ fún ẹ pé kò kí ń gbé kọ́ mi mọ́ tí ń ṣe rí ń bì yìí lónìí. Ó yà mí lẹ́nu.
Ọ̀rẹ́, o gbọ́dọ̀ smart o. Tó bá yára báyìí, má yẹ kí gẹ́ẹ̀ lọ break heart ẹ o.
Bádòrè, ṣé mi ní heart kan tí èèyàn kan lè fọ̀ṣà tí ń ṣe wáyé mo ti dé plaster mọ́ gbogbo heart mi, kò sí space rárá.
Ọ̀rẹ́ ọ̀rẹ́.
Wájú ló máa bá mi, èmi ni mo máa kọ́kọ́ fọ́ heart ẹ̀.
Bí tí lè kúrọ́ apá ọ̀bẹ ọ̀ka kékeré lójú abẹ́rẹ́ rí, tó bá ti tóbi yóò di gbẹ̀dùgbẹ̀dù. Iṣẹ́ ti parí sínú rẹ̀ báyìí.
Ah, mo jẹ́rìí yín bàbá.
Ẹ bà lọ́ọ̀bẹ.
Ah, ẹ wò ó, inú mi máa dùn.
Ọ̀kárẹ̀, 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 ifá ló lọ pẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ah, ẹ wò bàbá, ṣé mo kó máa ń ṣe fún yín tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kékeré ni gbogbo èyí tí mo ń ṣe fún yín tẹ́lẹ̀ yẹn. Ṣé rí láti ìsìn lọ? Ah, ẹ gbà pẹ̀lú ní ọmọ kan. Ah, bàbá, ẹ gbádùn mi, máa tọ́jú yín.
Wàá wo èèwọ̀ kan tí ń bẹ́ẹ̀ mi bẹ̀rẹ̀ o. Bọ́ọ̀sẹ̀ gba kínní lọ́wọ́ mi, oògùn lọ́gbà. Lẹ́yìn ojú ìwọ àti ojú ọkọ rẹ, ojú méjì ò gbọ́dọ̀ rí o. Ojú tiẹ̀ àkọ́kọ́, ojú tiẹ̀ kejì. Lẹ́yìn ojú tiẹ̀ tó bá lè wọ̀ sọ́rùn, iṣẹ́ ti ṣe mu, oògùn ti bẹ̀rẹ̀ lára rẹ̀. Ojú mi wà lè rí igbá ojú lè wò, ṣùgbọ́n kọ́kọ́ rẹ̀ ọmọ ìtì ìwọ kìíní ìsọ̀rùn kẹlòmíì bá rí. Ẹ forí jónẹ́sì gbóòórùn ara yín, torí ọjọ́ ọmọdé bá sóògùn ló mà kó mógún tí ń bẹ lẹ́yìn rẹ̀ ṣiṣẹ́.
Ẹ wo bàbá, yín ò tí ẹ lé yín ò lè ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé surprise mo fẹ́ fi ṣe fún yín. So màá make sure pé ọjọ́ tí wọ́n máa mú fún báyìí, èmi àti ẹnìkan lájọjọ wá wà ń bẹ̀. Kódà èmi ni máa wọ̀ sí lọ́rùn. Ẹ wo, ẹ ṣeun lọ bàbá, ẹ ṣe kù.
Yóò jẹ́ fún ọ, yóò jẹ́, yóò jẹ́, yóò jẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ ọ̀sẹ̀ ti dé. Ẹ má wọrí, ẹ jẹ́ kí sáré wá àkọ́kọ́ fún yín.
Wọ́n sì fún wọn níbi ọmọ mi ṣáà. Hello?
Hello?
Wo ọmọ tó ṣẹlẹ̀, mo pí kọlẹ̀ kì í lè ṣépè fún ẹni. Tó bá tún fi lè kọ́, tó bá tún bóyá pè mí lẹ́yìn sí lẹ́yìn ní, tó bá tún fi lè pè mí padà, tó tún pàgọ́ mi padà, ọmọ white ní agbára Ọlọ́run ni.
Ẹ̀ẹ́.
Mo ní tó bá tún pè mí padà lẹ́yìn tèmi, tí bá kọ́ tiẹ̀, tó bá tún pè mí padà, mo lọ́mọ white gbà mí sọ fún ẹ.
Ah, má bínú, ó mì nẹ̀ pé kí n má pè ẹ́ mọ́.
Ok, ètò máa wọ̀rì, wọ́n kó padà. Èpè ní bí àìfẹ́ gbà ṣe.
Wait, iṣẹ́ bàbá dáhùn sharp sharp ní ṣá lọ. Ọ̀dẹ̀ ni bàbá yìí ṣá. Ọ̀dẹ̀ tí mo ti gba gbogbo òkú ẹ̀. Wọ́n gbọ́dọ̀ ní.
Ṣáà máa múra láti di olówó, láti di ọlọ́lá ní tiẹ̀. Kò sí nǹkan tó ṣe é mo ṣe wà èmi Tẹ́níọlá máa gbádùn iṣẹ́. Money and come. Ibi ọ̀bọ ní àkáàkiri. Láti bò. Jọ. Ọwọ́ ẹ̀ ló yẹ kí n ti máa béèrè pé láti bò. Ta ni ẹ́? Àti pé ibo ló ti bàtà ń sìn? Kó má lọ jẹ́ nǹkan tí mò ń rò o.
Yes. Nǹkan tó ń rò yẹn gangan ló ń ṣẹlẹ̀. Ókè, ọdẹ ló pè mí àbí? Oh, o believe pé màá kàn fi ilé ayé tèmi lẹ̀ kí wọ́n balẹ̀ ayé mi jẹ́. Gbogbo tó ṣe ń rò pẹ̀lú lover boy yẹn, gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́. Anyway, let me introduce her to you. This is Olamide, my future wife. And as a matter of fact, she's carrying my baby already.
No. Baby, but baby, just tell me you're joking. Like, this can't be real.
Oh, ojú tó ń wo yóò jọ pé mò ń ṣeré. No, gbogbo eléyìí tí mo sọ ó jọ pé drama ni àbí?
No, baby, this is not April.
Are you alright?
Ó lè ṣe pé fún mi ní August.
Hello, hello, má sún mọ́ wa please. Because mi ní fẹ́ kó kọ́ lọ ọmọ ọlọ́mọ tó wà ní. I am serious. This is my wife. So kí ló tún fẹ́ gbọ́ lẹ́yìn yẹn?
Your wife?
Sorry, can you leave my house please?
Ọkọ mo dáná. Yé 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 yé. Ayé mi bàjẹ́, ayé mi bàjẹ́, ṣé mi ò ti ṣàṣedànù báyìí?
So wá rí àṣedànù tó ń sọ pé ó ṣe yẹn gangan, àtọ́rí burúkú tó ń sọ pé ó fẹ́ bẹ̀jà yẹn gangan jẹ́ kó lọ ṣẹlẹ̀ sí ẹ nílé yín. Now leave my house.
Let me leave.
Hello? Leave.
Ah! Ah! Hey! Ah! Ayọ̀ mi ní màá ní.
Leave, please.
Yeah! Hey! I should leave. Àwọn bí mo kú mo lárán. Yeah! Mo ti lọ. Ayọ̀ mi, ayọ̀ mi.
Aṣẹ́wó nínà fẹ́ balẹ̀ ayé tèmi jẹ́. Darling.
But baby, ó ní pé kò sí nǹkan kan láàrin wa àti lady yẹn.
Come on. Of course, kò sí nǹkan kan láàrin mi àti mo ṣé tí ń ṣe ń bá sọ̀rọ̀ yóò jọ pé nǹkan wà láàrin wa ni.
Mi ṣàfẹ́ wàhálà, mi fẹ́ rí bíbá mi.
Trust me, darling, kò sí nǹkan tó fi ránṣẹ́ mi tó bá wá bí bóyá wá wòran níjọ́ tàbí mọ́ ni. You know I love you now.
I love you.
That's my baby. Ẹ yá jẹ́ ká máa lọ náà.
Okay ni. Ṣé gẹ̀ẹ́sì gbọ́n náà Tẹ́niọlá ńkọ́?
Mo sáré pé wọ́n kàn rọ́ọ̀sì jáde ṣe náà pariwo mọ́ mi pé kí bá wọn sí géètì, kí bá wọn sí géètì, àmọ́ mo sáré pé lílọ wọn yẹn, ojú wọn lè kókó tán gbéná sójú báyìí ni.
Èmi náà ṣàwọ̀ sí tí mi ṣe mo rí púpọ̀ tó báàgì ẹ̀ síbẹ̀ kí Alex lè sọ̀tọ̀. Ohun tó sáré jáde náà ló sì máa sáré padà. Ṣí gate, mo fẹ́ sáré dé ẹ̀yìn Oríyọmí estate.
Yes ma. Èmi tẹ̀ fẹ́ máa kọkùnrin fún wọn wípé wọ́n lọ gbéná sórí aga ti pò tì dáhùn pẹ̀lẹ́ ìdí arúwé wọ́n lọ sùn dálájà orí ìyá mi ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún àkọ́kọ́ ni wọ́n wá ká o orí ìyá mi àlàtà èbí já lọ sí ìjẹ́ ẹ̀sà ká lọ wà ká ta ẹ̀yàn bá gbéná sórí.
Ẹkún kí ló ń sun? Sọ̀rọ̀ ẹkún rèé. Sásìkò yẹ ọmọ sunkún rèé.
Ẹ wo bàbá, ọmọkùnrin yẹn yàn mí jẹ ní. Ọmọkùnrin yẹn fìyà jẹ mí ní bàbá. Lẹ́ni tó jẹ́ wípé torí tiẹ̀ ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe yìí. Lẹ́ni tó jẹ́ wípé gbogbo nǹkan tí mo ṣe yìí kó ba lè lówó, kó ba lè lọ́lá ni mo ṣe ń ṣe, ni mo ṣe ń sá gbogbo eré tí mo sá yìí bàbá, mo wá dé ọ̀dọ̀ ẹ̀. Ah! Mo bá ọmọbìnrin mi níbẹ̀. Kò wá tó síbẹ̀ ṣe ló lé mi dànù bí ajá tó sọ̀rọ̀ sí mi. Ẹ wo bàbá, kan tí mo fẹ́. Nǹkan tí mo fẹ́ ni wípé kẹ́ bá mi dá sẹ̀ríà fún. Ẹ jẹ́ kó mọ̀ pé mo ní bàbá nígbẹ́jọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá wọn àtọmọbìnrin aṣẹ́wó tó gbé káàkiri yẹn mọ̀ pé mi ò lókè ẹ̀mí lẹ́yìn ọ̀run. Ẹ má jẹ́ kójú tì mí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Káwí fún ni ká gbọ́n òun làwọlé ara, ká sọ̀rọ̀ fún ni ká gbà ńlá wo jèrò. Ṣé bí mo kì í lọ?
Mo ní kó jẹ́ kí ọmọkùnrin ó mọ torí ipá tó ń sá torí tiẹ̀. Ó ní ọ́fíìsì surprise fún. Ṣèbí surprise ló fi hàn ní ìsìn lójú rẹ̀ já.
Mo kò ní kí ṣe tèmi gẹ́gẹ́ bí ìyàwó rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ní mi mọ̀ pé bó ṣe máa gbàyọ sí mi ni. Ẹ má jẹ́ kí ìyà ìjẹ mi gbé bàbá ìjọ torí Ọlọ́run.
Wo sóògbó tọrọ kò gbéra ní ìsìn ẹ̀gbà ọrùn náà ìmọ̀ nǹkan tí yóò jẹ́ òmù dání gan. Tó bá ṣe pẹ́gbà náà wà lọ́wọ́ rẹ̀ bá àmọ̀ kẹta ṣe ó gbéra ní ìsìn kílẹ̀ ní o tó sú kó jẹ́ kí ẹ̀gbà náà dọ́dọ̀ mi bí bẹ́ẹ̀ kọ́ ayé rẹ̀ ṣe tán tí ó bàjẹ́.
Tèmi ò tiẹ̀ ní bàjẹ́ bàbá yóò lé.
Tó o bá fẹ́ jẹ́ ó bàjẹ́ lọ mú wa.
Máa lọ mú wá mọ́ ibi tí mo fi sí bọ́bọ́ bá ẹ bá mi dá sẹ̀rí àfún.
Má bí ó dàbí pé ọmọ nǹkan tí ò ń fà ẹ̀gbà ọrùn táwọn èyí tílẹ̀ ní báyìí lè sú tó mú dé àyín sẹ̀rí àníwọ́ sì ń sọ sẹ̀rí àti ẹ̀gán ó yọ
Ẹ wò mo dé tán mo dé tí wọ́n jẹ́ sáré lọ mú wá.
Mo ṣàlàyé fún lọ́jọ́ òní mo ní ọjọ́ ọmọdé bá so ògùn ló mọ̀ pé ogun tí bẹ lẹ́yìn rẹ̀ ogun tí bẹ lẹ́yìn rẹ̀.
Àsìkò ìgbà tí ó sẹ́ni kankan ní báyìí, níbo tiẹ̀ ni wọ́n lè máa kówó sí? Onídé kò gbọdọ̀ pẹ́ lẹ́nu darí. Sí ìlú nìyẹn.
Gbogbo níbi nù.
Òkèlè kí ni ìpẹ́ jù? Ó ń pẹ́ jù.
Àmọ́ sọ kíní iṣẹ́ nìkan nulẹ̀ wọ́n ò pé bóyá èèyàn lè ta ilé pé téèyàn bá rí àdán bóyá kéèyàn fi òbẹ̀ sẹ́bùn.
A máa tẹ́lẹ̀ òkèlè àmọ́ owó ilé yóò lè pọ̀.
Ìwọ sáwà bó ṣe ta kí 30,000 sáà tiẹ̀ ti pé torí ọjọ́ lọ.
Kò sí wàhálà, máa ta náà ni.
Dákun tètè bá mi ta o. Sọ́rí ní tiwa mo ti ná ilé sí Banana Island, àwọn tí ó bá mi ra ilé sí Amẹ́ríkà mo ti.
Òkèlè, ẹ jẹ́ ká rówó gbà náà kẹ́ tó máa fẹ́ nu náà. Ẹ jẹ́ ká rówó gbà, gbogbo tẹ́ ẹ̀ ṣe ìgàn ó lè máa dílé owó.
Èèyàn gbọ́dọ̀ ṣe preparation bí èèyàn ti náwó lẹ̀ àti pé sọ̀rọ̀ pé kílámàsì ó sọ fún wa sọ́dọ̀ mi báyìí ní olóòfẹ́ ṣe marriage mi sí mi mo ṣe invitation fún ọ ni àmọ́ mo ṣáà ti promise ẹ̀ ní canopy àti síà.
Kò sí wàhálà, ẹ jẹ́ nǹkan máa lọ.
Kò sí.
Màá pè
ẹ wá kò sí gan o.
Ẹ jẹ́ bọ̀ sí gate. Àwọn bàkàlà mo wà ọ voice kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀wẹ̀ má bínú jáde pé mo pẹ́.
Òtẹ̀ ló mú gòdù bọ̀ ọ̀gbẹ́ni pẹ́rú lélẹ̀ fàkí lélẹ̀.
Fàkíkẹ́ ọ̀gbẹ́ni góòdì gidi lélẹ́yìí orí góòdì lélẹ́yìí náà.
Kí ló ṣe léyìí? Mo sọ pé fàkí ni nǹkan sọ fún mi pé gòdù lélẹ́yìí. Yẹ̀wò náà.
Bàbá kí ló ṣe ẹ? Pẹ́rú lélẹ́yìí náà. Kí ló ṣe ẹ bọ̀tà? Àwọn náà la ní kò mú wa. Kò sí pẹ́rú ẹ yóò ló fẹ́ tà.
Ẹ fún mi ₦15 kí n máa lọ.
Kí ló dé? Kí ló gbé kí ló àjò lè pọ̀ ₦15 báwo.
Tí bá fún ẹ jù, tí mo ní sọjà kan rà báyìí. Eyín méje, tó bá gbé eyín méje, eyín méje ló wà lẹ̀.
Eyín méje. Ẹ kò sí wèrè, ẹ kú wá kí n máa yà kó wá.
Òun máa ra káàdì fún mi nù eyín méje.
Ọ̀gbẹ́ni kálàgbà péjọ, kí ló ṣẹlẹ̀? Káàdì òmùrà fún ẹ. Kó wá. Káàdì òmùrà fún ẹ.
Ọ̀gbẹ́ni tí wàá múlẹ̀ ní ayé ọlọ́ àgbà ara àgbà 200,000 ọlọ́ ní sùúrù bọ̀bọ̀ ṣe bá jọ dáwòrán.
Kò wá sí kóòtù èmi mi báyìí. Ah, òkè níbàyìí ni mo fi sí náà, ó dá mi lójú. No, this is where I put it, like 100% sure. Kò sí bíbáyìí, mi kò tẹ̀ ṣe bíbáyìí ni mo fi sí, òkè ń bẹ̀ yẹn ni mo fi sí. I am 100% sure of ibi tí mo fi sí. Ọlọ́run. Ṣé bàbá tuntun wà wà lábìlú lé? Ṣé bàbá tuntun wà wà lábìlú lé? Ta ló lórí fún kúrò lórúkọ tí?
Ṣé mo ní ẹ máa rí ọwọ́ ẹ̀ ní ara ẹ̀? Dúró tẹ́ni, ṣé o fẹ́ lórí mi lórí dúró ni? Iye ń wọlé bọ̀, kò sí wípé ẹ káàbọ̀ mà, kò sí pé o gba báàgì lọ́wọ́ mi. Ó ń pariwo bó ti
Ó ní I'm not okay. Mi ò gbọ́ all right, gold chain tí mo fi sórí lé, mi ò fẹ́ tó mu.
Ṣé gold chain yẹn ṣojú mi lọ ni?
Ẹ gbẹ̀tọ́ ló mú gold chain mi kọ́. Ẹ wo, mọ́mí. Yeah! Shit, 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 shit. Mọ́mí, èmi ni mo pa, èmi ni mo pa àbò mi, àbúrò mi, èmi mo pa mi. Ẹ wo, lẹ́yìn tí mo pa tán, òwúlé, ó dùn mí, ó dùn mí. Lẹ́yìn tí mo pa tán, mo wá fi oògùn, mo fi bá ọkọ ẹ̀ lájọṣepọ̀. Àmọ́ jẹ́wọ́, mọ́mí bẹ̀rẹ̀ jẹ́wọ́, mo jẹ́wọ́, yẹ́! Mo yẹ́wọ́, ìdí tí mo fi ṣe ni pé mo fẹ́ gba ọkọ ọkọ ẹ̀, mo fẹ́ gbà fún ìyẹn ọkọ mi. Ọkùnrin tí mo lè ti torí ẹ ṣe, ọmọ mi, ọkùnrin tí mo ti torí ẹ ṣe, ọ̀nà òun ò fẹ́ mi mọ́. Ẹ̀rẹ̀ wọn, kóòtù tí máa fi ṣe pàṣípàrọ̀, ìyẹn pàṣípàrọ̀ ògo, òun ni mi ò rí mọ́ o.
Ẹ mọ̀ ká mọ̀ mọ́mí ẹ̀ mọ̀ wọn. Ẹ wẹ̀ mọ̀ já mọ̀ ká mọ̀ lọ. Àǹtí Tẹ́ni, ẹ jẹ́ mọ̀ gbàgbé jáde. Ẹ̀yin náà gbogbo oríṣiríṣi dọ̀kí náà ti fẹ́ tó sẹ́rí. Sọ̀kí ọmọ ìlú màtún náà bẹ̀rẹ̀ yìí. Ẹ ti jó tọ́lọ́bọ̀ mílẹ̀ kan o.